Hello everyone, welcome to Toyeen Talks. Wow. How are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Nikki Kiki, good morning. So where this guy by a lady, a final year student of Kwara State College of Education. Each time I think of it, that after training a child, the child is almost done with school. Somebody will now carry that child. It's not as if the child has accidents. It is not as if the child falls sick and kpai. Somebody will carry somebody very healthy and carry that person, kpai the person, cut the person into pieces. When the father of that girl spoke, the father said some parts of the body were missing. We saw a little bucket where they said the parts of the body was inside. And of course, what we saw in that bucket is nothing. So where are the rest of the body parts? Because I believe these people that are doing this thing, they have people, number one, they are working for. Because when you look at their lives, when they catch them, they will see maybe just the head. Where's the rest of the body? Timileyin Ajayi, the same thing happened when they arrested him. They only found him with the head. Where's the rest of the body? This Abdul Muhammad, or whatever he calls himself, Abdulrahman Muhammad Bello, in Kwara State, Ilorin precisely. When they saw the thing, they only met some things in the bucket. Where are the rest of the body? Nobody knows where they put it. Who are they selling it to? Who are the people buying it from them? What are they using it for? Now, another video now surfaced last night where one guy said, "Hey, Nigeria." Sometimes I wonder the kind of mindsets our people have. How did we get here? Just how did we get to the stage of thinking that once you buy somebody, you will be rich? Who is feeding these people this kind of nonsense? Why is it that in advanced world, they don't do this kind of a thing? Who brought that mentality to our people that you have to buy people to be rich? So there's another video I now saw that I'm going to play where one Alfa, I don't know why we keep saying they need to regulate religion in that country. They need to regulate the activities. Anambra State has started. Anambra State have started. They've started arresting people and closing down some places in Anambra State. And I think other states need to follow suit. They really, really need to follow suit. Obumlonlo, text me when I finish. They really need to follow suit to start closing down and clamping down all these people. How can somebody, able-bodied men, young men, young active men, wake up and say the job they are doing is a far job? They will gather them. If very old men are doing it, maybe. Somebody said na filmmakers. Dupe Olabode, thank you. Those are the things that the government, the movie people need to start looking into. Any movie, that's why I don't watch Yoruba movies. I don't. Anytime I try to put on their movie, I say, okay, let me even just feel our people small. Let me put Nigerian movies, especially Yoruba movie. By the time you are watching like two, less than 10, 20 minutes, the next thing you will see is somebody doing incantation, going to a babalawo, going to all these rubbish places, going to one pastor to go and do, and I'll be like, these people are not even helping the society. At that point, I get pissed off.
Somebody said even the Igbos ma. Yes, I don't watch Igbo movie. I only watch, pick some English movies. I don't watch Igbo movies too. I know Igbo movies too do it. Thank you very much for putting that out. And I would rather watch movies on Netflix. I don't know the people that are watching their movies and they keep putting that rubbish outside. And the movie, what's the body responsible for all this movie thing in Nigeria? They keep allowing them. The censor board. The censor board need to do more in that country. Because I want to believe this is where this rubbish mentality is coming from. Okay, Ogun State have started raiding churches too. Good. Good. So we are doing good by not keeping quiet. Not only churches, they should raid all those young alfas, all those useless alfas. They should raid them. They should make sure there is nothing like that, because I don't see the reason why people that are young will not go and find work to do. Some people is saying it's poverty. What do you mean it's poverty? It is not about poverty. This is about wickedness. A lot of people are poor in that country. They will never think of doing this kind of a thing. And if it is not that some people are just cuckoo in their head. Even the people that are saying they are doing all this herbalist rubbish, you see the way they look. They look so poor. They look so, so, so dirty. And somebody will go and meet them. Educated will go and meet these people, believing they can help your situation. Have they helped their own lives? Have they helped their own lives the way you see them looking? You see why we cannot keep quiet as a people? The censor board is messing up. The censors board of Nigeria movie, they need to step up their game. They need to do more. It can be anybody. Anybody can be kidnapped for this thing. Anybody can be carried away. Now it has gotten to the stage whereby people's children cannot even have friends. You cannot even say this is my friend. You can't even trust even your neighbor. You can't trust your friend. You can't trust your brother. You can't trust your sisters. Look at this video again. Immediately I posted that one yesterday. Now I stumbled on this one again. I said again. I said, how did we get here as a people that you wake up every day, all this kind of news, you see them. Look at this one again. This video is in Yoruba. Don't worry, I will translate to you. Please keep the love button rolling. Keep the love button rolling.
Wọ́n bá ẹ kúrò lẹ́.
Àwọn kan tún lélẹ̀.
Ẹ gbójú yín sókè. Ẹ kúrò lẹ́. Kí lorúkọ tí yín?
Abdulrasheed Ọlárẹ̀wájú.
Ẹ bá mi sọ sókè.
Abdulrasheed Ọlárẹ̀wájú.
Abdulrasheed Ọlárẹ̀wájú.
Hold on.
Kí ni tó ṣẹlẹ̀?
Wọ́n gba orí ìlọ́wọ́ mi.
Wọ́n bá Báwo ló ṣe jẹ́?
Orí ènìyàn lọ́wọ́ mi. Mo lè ti gbé.
Báwo ló ṣe jẹ́?
This is another one.
Bó lẹ ti rí i, báwo ló dẹ̀ ṣe jẹ́?
Àwọn tí wọ́n lè kan ta fún mi rí yìí.
Ẹ ti máa darú ẹ̀ tẹ́lẹ̀ àbí?
Orí èdè tẹ́lẹ̀.
Ọ̀rẹ́.
Ibo lẹ gbé orí tẹ̀ wá jó yẹn sí? Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ lò fún ìbò àṣírí.
Bíbú àṣírí.
Ìbò àṣírí.
Ta ló bẹ̀ yín níṣẹ́ bíbọ̀ àṣírí?
Money ritual.
Èyí lẹ fẹ́ fi ṣe fúnra yín? Ṣé babaláwo lẹ̀yin?
Àfáà ni mí.
Àfáà ni yín. Ẹ wá fẹ́ jóògùn yẹn fúnra yín.
Ọ̀dà.
Ìyàwó yín àtọmọ yín kọ́?
I will translate, don't worry. For my non-Yoruba speakers, I will translate.
Ṣé wọ́n láwọn yẹn ò ní jẹ́ ni? Àfáà, kí ló tẹ̀ lo ọmọ yín tàbí ìyàwó yín? Èló lẹ ra orí yìí lọ́wọ́ wọn?
35,000. A head of a woman being.
Ẹ dá orúkọ ẹ̀.
Ismail Murana.
Mo fún lówó. Wọ́n kò fún Ifá.
Tanifa?
Ìyẹn orí yẹn mú.
Wọ́n rí yẹn.
Yẹn mú.
Ìjọba tó ta fún agbẹ́gbọ́n ni.
Sọ ọwọ́ wọn lẹ ti rà á. Ẹ̀yin ti bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ pé nílò ẹ̀.
Bí last week náà mo sọ fún wọn.
Last week lẹ sọ
Pé nídìí orí.
Àfáà yìí náà ni.
Ọjọ́ wo náà gbé wá fún yín?
Sunday ni.
Sunday ìjẹta náà gbé wá fún yín ní tútù àbí? Ní gé tán sì gé náà lẹ ti bẹ̀rẹ̀ sí lò. Ó tó aago mélòó tán gbé wá?
Bí aago 3 ṣá.
Lọ́sàn-án.
Bẹ́ẹ̀ sà.
Gbà ó lẹ wá jò?
Mo jó wálé náà.
Ẹjọ́ wálẹ̀ nínú ilé ọ̀dọ̀ yín àbẹ́gbalé ni? Nínú ilé ọ̀dọ̀ yín tẹ̀ kọ́ńbó.
Níbi àyùn.
Ìdí ayùn rẹ̀. Ẹni àfa tó torí fún yín kò sí láàrin yín bí?
Ẹni tó ta.
Ẹni tó ta, ẹ̀yin lẹ́ta, ta ló ge?
Ẹni sùúrù.
Very disgusting.
Ọlálékan Àkàndé.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀yin lẹ́ta orí.
Ẹni sùn sà.
Ó yá.
Hey.
Ẹ sọ̀rọ̀ sókè.
Sọ̀rọ̀ sókè jọ.
Bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́.
Wàá tó ọmọ ọdún mélòó ń sìn, Ọlálékan?
Mo tó 27 sí 28.
O ò lè sọ precisely iye ọmọ ọdún ẹ̀.
27 years old.
Ẹ ṣe rí mo ṣe wà sẹ́ǹgbọ́. Mo mọ̀ pé èṣù.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè.
Ló ṣe yín.
Ṣe ń gbọ́ bó ṣe jẹ́. So bí ẹni wà ní ọ̀dọ̀ mi.
Ta ni?
Ẹ bàbá yìí wà ní bàbá wà Bàbá wà ní bàbá tí wọ́n gé orí rẹ̀, bàbá yẹn wà ní ọ̀dọ̀ mi.
Lórúkọ ẹ̀?
Ṣé ń gbọ́? Bàbá yẹn sì wà lọ́dọ̀ mi. Ẹni nǹkan pé ẹni wọn lè sọ fáwọn pé àwọn nídìí nǹkan bá alájàlá mi mọ irú nǹkan tó gbé mi wọ tí wọ́n ṣe ṣe iṣẹ́ yẹn.
O mọ́lù nǹkan tó gbé ẹ wọ̀.
Tí wọ́n fi ṣe iṣẹ́ mo wá.
Ta ló ṣe gangan?
Àwa mẹ́tẹ̀ẹ̀ta ni.
Lẹ́jọ́ gé orí bàbá?
Ẹ la ṣiṣẹ́.
Ta ló dún wọn lọ́rùn gangan?
Àwa mẹ́tẹ̀ẹ̀ta la ṣiṣẹ́.
Ta ló mọ̀bẹ lọ́wọ́?
Kò sẹ́ni tí ò mú ọ̀bẹ lọ́wọ́.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta
Àwa mẹ́tẹ̀ẹ̀ta la ṣiṣẹ́.
Níbo lẹ ti dú bàbá lọ́rùn?
Ta ló mú ọ̀bẹ? Ta ló dún wọn?
Ọ̀ní ni ó mọ̀bẹ kó lẹ̀.
Ta ló dún wọn?
Àwa méjì yìí.
Ẹ̀yin ló dún wọn, ló dún wọn.
Láì ṣe chicken.
Ta ló dún wọn?
Àwa méjèèjì la.
Lẹ́jọ́ mú ọ̀bẹ lọ́wọ́.
Lájọ mú ọ̀bẹ lọ́wọ́.
Ẹ̀yin méjèèjì ò lè mọ̀bẹ lọ́wọ́ pọ̀.
No, bẹ́ẹ̀ mi ṣe mú lọ́wọ́. Ó ti yé yín. Ó dà yìí pé èmi fẹ́ máa shake.
Hey.
Bẹ́ẹ̀ wá sọ fún mi wípé, "Ah, kíní yóò ṣe ń pẹ́ jù." Bẹ́ẹ̀ ṣe gba ọ̀bẹ lọ́wọ́ mi báyìí tí wọ́n ṣe yanjú ẹ̀ báyìí, wọ́n wá gbé fún bàbá yìí. Gbà tí wọ́n wá gbé fún bàbá yìí tán, wọ́n á rò pé irú kí ni nǹkan tí mo dánwò láti jọ́ tí mo ti ń bá lé ayé mi bọ̀ tí bàbá mi fi kú, irú nǹkan báyìí kò ṣẹlẹ̀.
Ibo gan lẹ ti dú bàbá?
Wọ́n wá jẹ́ ìbànújẹ́ fún mi.
Ibo lẹ ti dú bàbá? Ilé ibo lẹ ti dú bàbá?
Ọ̀dọ̀ bàbá yìí ni bàbá ọkọ ká tó wá gbé wá sí Bolúwájí níbẹ̀.
Ilé ibo?
Ilé ọ̀dọ̀ ẹ.
Ibi tẹ́yìn gbalé sí?
Ibi tẹ́mi gbalé sí.
Ibẹ̀ lẹ ti wá dú bàbá?
Yẹsà, bẹ́ẹ̀.
Láago mélòó?
Ní bí ọwọ́ ìrọ̀lẹ́ sẹ́ńdà kọ́ bí aago 3 náà.
Ìrọ̀lẹ́ lọ́sàn-án?
Gẹ̀ẹ́ bí ọwọ́ 3 sí 4.
Ṣé ò sẹ́nì kankan nulẹ̀ ni?
Àwọn bíi mẹ́jọ ní sí mẹ́sàn-án ló gbé náà lẹ́dọ̀ wa.
Ṣé wàá sẹ́nì kankan lé táìmù yẹn?
Gbogbo èèyàn wà nulẹ̀, ẹnì kan ò bọ́ mo ò bọ́ ta Àwọn èèyàn wà nulẹ̀.
Wọn mọ̀ gbàtẹ́ ṣe. Wọn mọ̀ gbàtẹ́ dú bàbá.
Àwọn èèyàn yọjú sí wa.
Wọn ò yọjú sí yín.
Wọn mọ̀ pé ìdúnyàn nulẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà, bọ̀ ẹ̀rí àtìgbà bàbá ṣe lọ tán báyìí, ẹ̀ lè jáde mọ́.
Ní Ẹ̀ ṣe fi kó lè jáde mọ́lẹ̀.
Orí ẹ̀ burú.
Nígbà tí wàá dú bàbá, Ta ló gbẹ́ ilẹ̀ tí wọ́n sin bàbá sí?
Olóṣì òun ò lè jáde mọ́.
So ìgbà mo wá sọ fún àfáà yìí pé Nǹkan No.
Question and answer. Ta ló gbẹ́lẹ̀?
Ta ló gbẹ́ ilẹ̀?
Mo gbẹ́ ilẹ̀.
Ìwọ ló gbẹ́ ilẹ̀.
Mo sọ fún àfáà yìí pé nǹkan tí a ṣe yìí pé mi ò mọ bí mo ṣe ń rí pé ìwà òkè mọ́. Fúnra mi mo sọ kínní ìjáde, kì í ṣe pé máa ń bù mí sọ báyìí pé mo fi máa bá máa ka mọ́ mi lọ́wọ́. Ó ṣe fún ara mi mo sọ jáde.
Fún ta ni?
Ìyá onílé ọ̀dọ̀ wa.
Pípẹ́ pààyàn o.
No, ó rí ibi tá a gbẹ́ tá a fi yẹ̀pẹ̀ bò. Wọ́n wá tẹ ibi bẹ̀, wọ́n wá rí pé ó ní wọ́n wá bá mi gbà. Kí ni nǹkan tí a kó síbi? Mo wá ní gàmá ẹ wá jókòó, ẹ ní sùúrù. Báyìí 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 ni ìrìnàjò tí mo rìn. Ẹ wá, ẹ jẹ́ ká lọ rí àwọn landlord meeting ọ̀dọ̀ yín. Bàtà lọ rí àwọn landlord meeting.
Ìwọ ló ṣàṣàlàyé fún wa, àbí?
Ẹ bàtà lọ rí àwọn landlord meeting, mo wá jẹ́ kó yé wọn wípé landlord meeting mo ti ṣe nǹkan báyìí o, wípé ọkàn mi ò dẹ̀ balẹ̀ mọ́. Ẹ tó dá mi lẹ́nu o, mo ò dẹ̀ bínú sí
Sẹ́ńtọ́ náà lẹ́nu. Bàbá, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Ismail Ibrahim.
Ismail Muraina. Ẹ tó ọmọ ọdún mélòó? 44.
Because they've been doing it.
Ṣẹlẹ̀ yìí tẹ̀ ń gbọ́ tí.
I'm sure it's not their first time.
Àfáà ni mo mọ̀.
Àfàlẹ́.
That's why when they talk, they talk without emotions. They've been doing it. Someone with emotions will not do what they do.
Ẹ̀yin sì ní orílẹ̀ yìí ń tà. Báwo ló bá yìí lọ sọ fún wa?
Láì ẹ pé àfáà máa ń fi nǹkan lọ àfáà. Èmi ò sí.
Please listen to this guy. Ẹ̀yin ẹ máa gbọ́ nǹkan tí bọ̀bọ́ yìí máa sọ.
Onífá ọlá. So wọ́n ti gbá landlord meeting ni. So ó ti so lókè mọ̀ pé òun ṣe irú nǹkan báyẹn. So ìgbà tó lè ṣe báyẹn, wọ́n á fi lọ̀ mí, wọ́n á ti pa àmọ́ mẹ́nìkan. So mo ní mo mẹ́nìkan. Gbà tí wọ́n ti wọlé ti ń pọ̀ pọ̀ pọ̀, wọ́n ti pa àmì mi ò lè ṣe bọ̀ mo mẹ́nìkan. Wọ́n á dùbà ẹnìyẹn fún wọn. So wọ́n á dùn ẹni fún wọn, wọ́n sọ pé èmi ni àwọn mọ̀, wọ́n á kó wọlé mi lọ́wọ́.
Èló náà kó fún yín?
35,000 naira.
35,000.
Ẹsẹ̀ ojú ọ̀nà mọ̀lẹ́.
Èló lẹ sọ pé ẹ fẹ́ tà?
Èmi ò Èmi kàn ò connect wọn ni, èmi ò.
Ẹ connect
Èmi kàn connect lásán ni. So wọ́n dẹ wọ́n kó 35,000 fún mi torí ìyẹn ló ní, ìyẹn ló fẹ́, ìyẹn ló ní.
Ṣé wọ́n ti ń ṣe tipẹ́?
Wọ́n á gbà cash. Wọ́n ti ń dúnàdúrà ẹ̀ gan lọ bí ọ̀sẹ̀ bíi 2 kí wọ́n tó wá fi owó kún.
Wọ́n ti ń pè bí àsílẹ̀ bá ṣe.
No, ẹ wo, no.
Ṣé wọ́n ti ń ṣe tipẹ́? Can you see?
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló fẹ́ rà.
Gbígbẹ náà fẹ́ rà.
Gbígbẹ ẹ̀hẹ́n.
Nígbà tí ẹ ti rí gbígbẹ.
So ní sùúrù.
Orí gbígbẹ náà fẹ́ rà. Did you hear that?
Tí bàbá lọ́dọ̀ yín.
They were looking for dry one.
Ẹ tó dùn yìí.
Ẹ tó dú bàbá lọ́rùn.
Wọ́n ti dé láì sáà, èmi ò sílé, mo wà lẹ́gbẹ́dá. Wọ́n wá pè mí pé ẹni ẹ ti dé.
Ẹ ti sọ̀rọ̀ láàárọ̀
ẹ̀. Ó lẹ́ni ẹ ti dé. Yà, so bó ṣe wá lẹ́ni ẹ ti dé báyìí, mo wá wá láti Ẹgbẹ́dá. Mo ti bá bàbá yẹn bẹ́ẹ̀. Bàbá yẹn wọ́n mi sílé, bàbá yẹn wà lé. Wọ́n á pè mí, wọ́n á connect méjì wọn máa tẹ̀lé. Wọ́n á ṣe ìríra.
Wọ́n ṣe ìríra.
Wọ́n ṣe ìríra wọn, mo connect wọ́n ṣe ìríra.
Ilẹ̀ connect
Nígbà tí ifá lọ́dọ̀ bíjọ́ 3 tí kò fi, tí ò ṣe, wọ́n lè ti ń wọ́n ni pé wọ́n fọlọ́pàá mi, ó ṣe kí nìkan, kọ́rọ̀ wá di pé ariwo wa wọn ẹni yìí wọn ni máa sọ.
Ẹ̀yin náà ṣàkówó fún.
Ta lẹ̀yin kó fún ẹni yẹn ní ojú wọn náà, lójú wọn náà.
Ẹni tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí gangan wọn kọ́?
Ó ti travel tiẹ̀.
Ó ti travel.
Ó ti travel. Ó sá lọ.
Kí lorúkọ títẹ̀?
No, it's not their first time. They always say it's their first time. Irọ́ náà mọ̀ ń pa.
Ó gbé lájú bọ̀ tó ti tra, ó gbé lájú rẹ̀ gbé ọlọ́sùn.
Ó ti sá lọ báyìí.
Ok.
Ẹ tó ọmọ ọdún mélòó bàbá yìí?
47 years.
Olórí burúkú, 47. Now, if you let me quickly recap for people who don't understand Yoruba. Those three men were arrested after they kpai an elderly man. They kpai the man, cut off the head, and sold the head for 35,000 naira. Even the head of cow is more expensive than that. They sold it for 35,000 naira. One of them said they were actually looking for a dry head, which implies that they've been doing it for long. That is not their first time. If they say they are looking for dry head, it means they've been doing it for long. He said because they couldn't get a dry head, they now decided to do the man. I mean, they kpai the elderly man. After they cut the head, they bury him somewhere in the compound that one of them was living. So it was the landlady that was walking and step on where the elderly man was buried that noticed something was there, and one of them said he confessed. We don't know how true that is. They always say it's their first time, it's their first time. If you say something is your first time, then where are you getting the dry head from? You know, somebody came to meet one of them that he needs a dry head of human being, not a goat, oh, not a goat, dry head of, not of a chicken, dry head of human being. So it means they are into the business for real, for real. But they always say it's their first time. Then one thing is that I think the government is not doing is the government is supposed to make the court process of these people to be transparent about it. Maybe because once they arrest them, that is all we hear. We don't hear anything about them anymore. I mean, I think that is why it keeps increasing every day. Once they arrest them, that is all we hear. What is the judgment given to them? This is supposed to be a capital judgment for something like this. You don't just arrest them and imprison them. Why are you imprisoning people like that? Because we don't even hear anything about them. Make their judgment public. Make their court proceeding public. That way, the others will know. Whoever still that wants to do it will know. Kí ló le tó yẹn? That once you arrest them, that is all we hear. We don't hear any other thing about them. You are supposed to give updates. Títí títí they will get judgment. And for such cases, you don't even delay on it. You don't need to delay. You have evidence. You have seen wípé this is what they did. You have seen it pé nǹkan báyìí náà ṣe. This is what they did. This is what they want to use it for. And after arresting them, that is all we hear. So why won't others be doing it? Because if not, this something is something we see almost on, it's becoming something that is on a daily basis now. It's becoming something very regular. The movie industry is not helping. The church is not helping. If the church can be doing money alerts, if church can be telling somebody, there was a program, only that I don't want to talk about them anymore.
There was a program I saw that one of them wants to do. He said, let me go to the page so that I will really mention that thing. Let me go to the page. I was like, you see, and we keep saying people want to do everything for money. When I saw the post, I said, wow, really? Bó ni mo ti rí kíní post yìí? Please just hold on for me. It's from kí ló lóun jẹ́? Korede Komaya. Let me go to his page. I was like, wow, is this what we are selling to the young ones? And the government is looking at all this rubbish. Is this what the thing they are selling to the mind, young mind? And we say people are killing people for to make money. Yeah, this is it. He said, another level service, young money, the making of a young millionaire and billionaire. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, what job is Korede going to introduce these young ones to make them a millionaire and a billionaire? Is a question. The making of a young millionaire and billionaire. Everything is about money, money, money. A society that celebrates money, we definitely will have what we are going through. A society that worship money without hard work. Because if a pastor said he's going to do a program, young money, another level service, young money, the making of a young millionaire and billionaire. Na so person dey become millionaire? Please love and like on YouTube, ẹ jọ̀ọ́. 175 people watching and we have only 24 likes. Kí ló dé? Young money.